A ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ kan tí bí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ o. Ẹ kó dúpẹ́ fún ètò tó ní fún ayé. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún ayé wa lọ́wọ́lọ́wọ́. Ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ àti orúkọ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ orí. Ẹ ká dúpẹ́ ní ìní. I want to begin to thank him. Mo fẹ́ ká dúpẹ́ fún ọ̀rọ̀ agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Olúwo ṣeun. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì o ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára o ṣé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ orí Ọlọ́run. Thank him. Thank him fún ìrìn àjò tó mú ọ rìn. Ìrìn àjò náà èyí tó mú ayé rẹ rìn. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣé. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ fún Ọlọ́run. I want you just to begin to thank him. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Olórí ayé ńlá, ìwọ la gbéga. Wẹ́nìmọ̀ Ísírẹ́lì, ìwọ la yìn lógo fún ètò rẹ lórí ayé wa, fún ètò rẹ lórí iṣẹ́ wa, fún ètò rẹ náà lé wa, fún ètò rẹ náà ayé ọmọ wa. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olùgbàlà ńlá, ó máa ṣeun. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, ó ṣé. We thank you, we exalt you, we magnify you, we honor you for what you are doing and for what you will do. Fún ohun tó ń ṣe nínú ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ láǹfààní yìí. Thank the Lord for grace of love. Thank the Lord for grace of his power. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú Ọlọ́run lórí ayé wa ní gbogbo ọ̀nà. Thank ọba tó fún ọ ní òní. The Lord has given us that grace of today. Lift your voice and appreciate him and give that honor to the Lord. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run yóò ṣe. Let's thank him for his beauty. Ẹ ká dúpẹ́ fún ẹwà rẹ̀ sẹ́. Let's thank him for his great love. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Oore ọ̀fẹ́ ńlá tó fi gbà wá. Oore ọ̀fẹ́ ńlá tó fi kó ayé wa yọ. Somebody exalt him. Somebody magnify him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore ńlá Ọlọ́run lórí ayé rẹ̀ sẹ́. Lórí ayé ọmọ rẹ̀ sẹ́. Nínú ilé rẹ̀ sẹ́. Thank him. Glorify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank the Lord. Ẹ ká gbé Jésù ga fún oore ńlá tí Ọlọ́run ṣe yìí o. Fún ẹwà rẹ̀ lórí ayé wa. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọmọ Ọlọ́run, yìn ín. Ọmọ Ọlọ́run, gbéga fún ọ̀rọ̀ rẹ̀. Olúwa ṣeun. Thank him from the journey from January to this moment. Láti January títí di àkókò yìí. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ọpẹ́ fún, fi ìyìn fún, fi ọpẹ́ fún Jésù, fi ìyìn fún Olódùmarè. From January to this moment, títí oṣù kẹjọ, for the eighth month, the second day. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára. We exalt you. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. We worship you. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Wọ́n la fi ọpẹ́ yìí fún. Wọ́n la fi ìyìn fún. Lórí ayé wa. Lórí ayé ọmọ wa. Àròjinlẹ̀ ni o. Father, we think deeply. Àròjinlẹ̀ ni. Lord, deeply. We think deeply, O God, concerning our life. Nípa ayé wa la àròjinlẹ̀. Nípa ayé ọmọ wa la àròjinlẹ̀. Olùgbàlà, ó máa ṣe. Owó tó nípa agbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, fi ọpẹ́ fún Jésù. Fi ìyìn fún Olódùmarè yìí. Ọlọ́run mi ó ṣe. Alágbára gíga ó ṣe. Ọlọ́run gbọgbọrọ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa agbára. Ọba tó dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó dáyé yọ̀ ọ́. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Jésù mi ó ṣe. I thank you. I exalt you. I magnify you. Thank him for grace of today. Fún oore ọ̀fẹ́ òní. Thank him for the love in your life. Fún ìfẹ́ ètò ní sí ayé wa, ètò ní sí ayé ọmọ rẹ, ètò ní lórí iṣẹ́ rẹ, fún ohun tó Olúwa ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣe o.
Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi á yìn ọ́. Bọ́lọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fi ọlá yẹn fún Jésù. Bẹ́ẹ̀ kò fi ìyẹn fún Olódùmarè. Pé ẹni máa Ísírẹ́lì ò ṣe. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ á yìn ọ́. Ọba tó pọ̀ nípa tágbára. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ á gbé ọ̀gá. Ọba tó pọ̀ nípa tágbára. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ á fògo fún ọ. Ọba tó pọ̀ nípa tágbára. Ọlọ́run ìjìnlẹ̀ á yìn ọ́ lógo. Lift your voice, bless him. Dúpẹ́ oore ńlá yìí. Dúpẹ́ àánú ńlá yìí. Thank him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Let's thank him for the great love of God. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Fún àánú Ọlọ́run. Fún ẹwà Ọlọ́run. Fún ìbùkún Ọlọ́run. Lift your voice. Exalt Jehovah God. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ọba tó pọ̀ nípa àtàgbára ò ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe o. Jésù ò ṣe. Jésù ò ṣe. Thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe. Ọba tó pọ̀ nípa àtàgbára. Wọ́n tó bá mú ìrìn àjò yìí. Thank you, Lord. Thank you, Lord, for the journey from that beginning of the year to this moment, oh God. Wọ́n tó bá mi rìnrìn àjò. Lift your voice to God. Exalt him. Magnify him. Ọba tó gbọ́ àdúrà. The Lord that hear the voice of his children. Ọba tó ń dá àwọn tiẹ̀ lóhùn. Somebody appreciate him. The Lord God of heaven that will answer you. Èyí tí ó gbọ́ lónìí. Ọlọ́run lanu dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run mo fi ìyìn fún ọ. Ọlọ́run mo júbà rẹ sẹ́. Àjúbà rẹ lónìí. Lateliana uzadayawa. Bazuto kumbaliba izaira. La frando sunto kumbrade. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mazikantaliara. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣe o fún oore rẹ lórí ayé mi. Ọlọ́run ò ṣe o fún oore rẹ nínú ayé mi. Ọlọ́run ò ṣe o fún oore rẹ lórí iṣẹ́ wa. Ọlọ́run ò ṣe o fún oore rẹ nínú ayé ọmọ wa. Ọlọ́run ò ṣe o fún oore rẹ nínú ilé wa sẹ́. Lift your voice. Bless the Lord. Bless Jehovah God. Thank him for that grace of the love of God. Thank him for that grace of the love of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Ọlọ́run mi ò máa ṣe. We thank you. We honor you. We worship you. We exalt you. Thank him. Exalt him. Magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ yìí o. Lord, I thank you, O God. Lord, I worship you, O God. Lord, I exalt you, O God. Lord, I worship your name, O God. Ọlọ́run a yìn ọ́ fún oore ńlá. Ọlọ́run a yìn ọ́ fún àánú ńlá. Ọlọ́run a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ. Jésù máa ṣe. Jésù máa ṣe. Jésù máa ṣe. Jésù máa ṣe. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O bá dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe fún ọ. O bá dúpẹ́ fún oore ńlá tí Olódùmarè ṣe fún ọ. O bá dúpẹ́ fún oore ńlá tí Olódùmarè ṣe nínú ayé rẹ. Thank you, Lord. Father, we thank you. Father, we exalt you. We magnify. Gbọ́ àdúrà in Jesus' name. We pray. Mo fẹ́ kó tún gbóhùn rẹ sókè sí Ọlọ́run lẹ́ẹ̀kan sí. I want you to thank ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, that things going on around that is happening there and there. But ọba tí òjò tọ́lé rẹ wá, tí òjò wá bá ọ. Ibi gbogbo, ibi ọ̀sán, ibi òru, ọba tí òjò wá bá ọ. Fẹ́ kó gbóhùn rẹ sókè sẹ́. Lord, I thank you. Wọ́n tí ò jẹ́ kí ibi òru tàbí ibi ọ̀sán, the evil of the day, not the evil of the night, to befall me. Ó yá, ó yá, begin to thank the Lord. Father, in the name of Jesus. Lord, we thank you, Lord. Lord, we exalt you. Ọba tí ò jẹ́ kí ibi ọ̀sán tàbí ibi òru bá ayé mi. Lift your voice and begin to bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Wọ́n tí ò jẹ́ kí ibi ọ̀sán, wọ́n tí ò jẹ́ kí ibi òru kó bá ilé mi. Somebody thank him. Wọ́n Ọlọ́run ti Ísírẹ́lì tí ò jẹ́ kí ibi ọ̀sán tàbí ibi òru kó bá ilé mi.
Lift your voice and bless the Lord. Ọba tí ò jẹ́ kí ibi ọ̀sán tàbí bí òru kó wọlé tọ̀lé mi wá. Mọ́lọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody thank him. Exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ibi ọ̀sán. Mazika toliaba la prendo sukayaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ibi ọ̀sán tàbí ibi òru kó wọlé tọ̀ ayé rẹ wá, kó wọlé tọ̀ ilé rẹ wá, kó wọlé tọ̀ ọ̀nà rẹ wá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù ṣé o. Alágbára gíga o ṣé o. Jésù ṣé. Ọlọ́run Ísírẹ́lì o ṣé o. Ọba tó pọ̀ nígbà tágbára o ṣé o. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Èmi ó máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Óyá, èmi ó máa yìn ọ́ o, Bàbá. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa ó máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́, èmi ó máa yìn ọ́ o. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa ó máa yìn ọ́ o, Bàbá. Bá tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. A yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé rẹ. Àwọn tí mo fẹ́ kó gbóhùn rẹ sókè ní èní. Thank him for that grace. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ tí Ọlọ́run ní fún ọ. Olúwa ṣé, Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá, bàbá mímọ́. Olúwa ẹ ṣé nínú oṣù yìí. Ọlọ́run, Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó pọ̀ mọ́ lórí ohun gbogbo sẹ́. Abánilé òde ọ̀run, bàbá mi ńlá. Ó ṣé bàbá lórí ọmọ gbogbo. Ó ṣé bàbá lórí iléeṣẹ́. Ó ṣé bàbá nínú ìjọ gbogbo. Óyá, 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 Oore rẹ pọ̀, bàbá mi o. Oore rẹ pọ̀ ní ilé mi. Olúwa, ẹ ṣé. Oore rẹ pọ̀, bàbá mi. Oore rẹ pọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Oore Ọlọ́run máa pọ̀ dáadáa lórí ayé wa o. Tó o bá rò, think deeply about the goodness of God in your life. Think deeply about the mercy of God for your life. N fẹ́ kó o rò jinlẹ̀ sẹ́. N fẹ́ kó o rò àròjinlẹ̀ yẹn lọ́wọ́ Ọlọ́run. Think deeply and thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó fi ọpẹ́ fún Jésù yìí. Ọpẹ́ mi pọ̀. Thank you, Lord Jesus. Father, we thank you, Lord. Thank you, Lord, for this month, O God. Ọlọ́run, a yìn ọ́ fún ìrìn àjò láti ìbẹ̀rẹ̀ ọdún yìí o. We thank you, Lord, for the journey from this moment, O God. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ fún ọlọ́wọ́ Ọlọ́run láti ìrìn àjò náà. Ìrìn àjò náà tó mú ọ dé èní. I want to begin to exalt the Lord. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Father, we thank you. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́, a yìn ọ́, ọba mímọ́. Yìn ọ́, olóore wa. Yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àwa yìn ọ́, yìn ọ́, ọba mímọ́. Yìn ọ́, olóore wa. Èmi yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣà àwa yìn ọ́ o, àyìn ọ́, ọba mímọ́. Àyìn ọ́, olóore wa. Yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣà àwa yìn ọ́, bàbá, yìn ọ́, ọba mímọ́. Yìn ọ́, olóore wa. Yìn ọ́, olùgbàlà. Àwa yìn ọ́, bàbá, yìn ọ́, ọba mímọ́. Yìn ọ́, olóore wa. Yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Dúpẹ́ lọ́wọ́ ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi wa o. Ọba tó jẹ́ ibi ààbò wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and thank him. He is our place of security. He is our place of power. Jehovah God is our place of security. Òun ni ibi agbára ńlá wa. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank him for that grace. Thank him. Jésù, mo fi ìyìn fún ọnú àdúrà yìí. Thank you, Lord, this evening, oh God. Thank you, Lord, for that grace of your power in my life, of your spirit in my life, of your spirit in my own. Àyàn, àyàn ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi wa. Ọlọ́run, àyàn. Thank you, Lord Jesus. In Jesus' name, our Lord, we pray. In any area we have sinned against God, gbogbo ọ̀nà tá a bá ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, let's ask the Lord, the Lord God of heaven, to forgive those sins. Gbogbo tó lè dènà àdúrà mi lónìí, èyí tó jẹ́ ká àdúrà yẹn gbà, whatever thing that can stand in the way, gbogbo tó jẹ́ kí n gbóhùn Ọlọ́run, that whatever thing that can stand in my way that will not make me to hear your voice, oh God, let's begin to pray and ask the Lord, the Lord God of heaven, to forgive those sins. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tó ń jẹ́ kí àdúrà wa gbà lónìí. Ọlọ́run, lánàá gbàdúrà lórúkọ Jésù. Ọba tó pa nípa agbára, gbogbo tó jẹ́ ká àdúrà mi gbà. Somebody pray that prayer with everything that can delay you, deny you of your blessing in this prayer this hour. Gbogbo tó ń jẹ́ ká àdúrà mi gbà ní àdúrà yìí, ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Ọlọ́run, lánàá gbàdúrà kó sọ fún Jésù. Gbogbo tó ń jẹ́ ká àdúrà gbà ní àdúrà yìí, with everything that can hold me down, that can delay me, that can deny me, ẹ pé orúkọ Jésù. Whatever thing that may be, Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mazukotoli mazikayaba. Ẹ sọ fún Jésù gbogbo tó ń jẹ́ ká àdúrà gbà nínú àdúrà, gbogbo tó ń jẹ́ kó Ọlọ́run bú jáde, gbogbo tó ń jẹ́ kí ẹwà Ọlọ́run farahàn lónìí o. Father, in the name of Jesus, Lord, forgive me. Olúwa, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó jẹ́ kí n gbóhùn ìwọ Ọlọ́run, èyí tó jẹ́ kí n gbóhùn Ọlọ́run ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu pé Jésù yẹn. Olúwa, dáríjì gbogbo tó jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Whatever that can block away my blessing, èyí tó lè dènà àdúrà mi, èyí tó lè dí mi lọ́wọ́, ohunkóhun tó lè jẹ́, Olúwa Ọlọ́run alààyè, orúkọ Jésù dáadáa. Mazika tadaraba inda idabo bakunto yama ushadayaba. Orúkọ Jésù, gbogbo tó lè jẹ́ èyí tó lè dí mi lọ́wọ́, èyí tó lè dí mi lọ́wọ́ ìyanu rẹ, èyí tó lè dí mi lọ́wọ́ oore Ọlọ́run lónìí, Olúwa, dáríjì. Ọmọlọ́run, lánàá ó gbàdúrà orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dáríjì gbogbo tó lè dàbí ìdíwọ́ tàbí ìdènà nínú àdúrà yìí, gbogbo tó jẹ́ ká àdúrà gbà. Whatever thing that can stand in my way, that can block away my blessing, Ọlọ́run, dáríjì orúkọ Jésù dáadáa. Ask the Lord to forgive those sins. Ask the Lord to wash away those iniquity. Pé kí Ọlọ́run kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tí ò jẹ́ ká àdúrà gbà. Ọlọ́run, lánàá ó gbàdúrà. Kàdábàró sontóyàbá, kàdábàró sontóyàbá. Ohunkóhun tó lè jẹ́, Ọlọ́run alààyè, Olúwa, dáríjì. Olúwa, dáríjì orúkọ Jésù. That Lord Jehovah God to forgive every sin that may be. Ohunkóhun tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá lè sáńdéyàbò làṣẹ́ndéyàbá làǹpẹ̀rẹ̀ndò tókàwá. Gbogbo tó lè dàbí ìdíwọ́ nínú àdúrà yìí, ó yá, ó yá, ó yá, ọmọlọ́lá ló gbàdúrà orúkọ Jésù sẹ́. That Lord Jehovah God to forgive those sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Let the blood of Jesus wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus, wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù, pa àṣedédé mi rẹ́. The blood of Jesus, wash away my iniquity. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọlọ́run, lánàá ó gbàdúrà kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ o ní orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo àbáyànà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kí n rí ojú rẹ. Let me see your mercy, O God. Let me see your grace, O God. Olúwa, jẹ́ kí n rí ojú rẹ nínú àdúrà yìí. Ó yá, ọmọlọ́run, lánàá gbàdúrà orúkọ Jésù. Father, in the name of Jesus, ọba tó pọ̀ nípa tágbára làpẹ́rọ sọ́ńtò yà pé Jésù yẹn. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ nínú àdúrà yìí, Ọlọ́run, ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ká rí ojú rere. Somebody pray dáadáa bàbá sọ́ńtò yàbá. Pray that the Lord be merciful unto you. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ, jẹ́ kí n rí ojú rere rẹ. Somebody pray to God nínú oṣù yìí, nínú àdúrà yìí ní o. Bàbá, jẹ́ kí n rí ojú rere rẹ. Mọ́lọ́n porúkọ Jésù dáadáa. Jẹ́ n rí ojú rere rẹ. Lord, in the name of Jesus, in every areas of my life. Orúkọ Jésù, pray and talk to God. In the yàrá bàbá sọ́ńtò yàbá. Orúkọ Jésù, Olúwa tó pọ̀ nígbà tágbà, Olúwa tó ní gbogbo agbára lọ́wọ́, jẹ́ kí n rí ojú rere rẹ ní ọ̀nà mi gbogbo lónìí. Somebody pray and talk to God. Ọlọ́run alààyè, jẹ́ kí n rí ojú rere rẹ. Ojú rere rẹ yóò tàn sí mi lára. Ojú rere yóò mọ́lẹ̀ sí mi lára. Orúkọ Jésù, jẹ́ n rí ojú rere rẹ. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Látẹ́rì àmàkó balaba lẹ́sọ̀ntò yẹn náyàwá. Orúkọ Jésù sẹ́, Olú Ọlọ́run alààyè, jẹ́ rojú rere rẹ. Olú Ọlọ́run alààyè, jẹ́ rojú rere rẹ. Olùgbàlà, jẹ́ rojú rere rẹ. Olùgbàlà, jẹ́ rojú rere rẹ. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára, jẹ́ rí ojú rere rẹ. Jẹ́ kí ayé mi rí ojú rere wọ Ọlọ́run. Ọlọ́run, lánàá ó pe Jésù yẹn pé kí ojú rere Ọlọ́run kó tàn sí ọ lára, kí ojú rere Ọlọ́run kó mọ́lẹ̀ sí ọ lára, ojú rere Ọlọ́run kó mọ́lẹ̀ sí ayé rẹ lára, ojú rere Ọlọ́run kó mọ́lẹ̀ sí ayé ọmọ rẹ lára. Ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára, Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ rí ojú rere rẹ. Ó yá, ó yá, ó yá, ní gbogbo ọ̀nà mi láyé. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí n rí ojú rere rẹ. Somebody pray that prayer. Ọba tó pọ̀ nípa tágbára, jẹ́ rí ojú rere rẹ, Ọlọ́run, ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè Bó fẹ́ rí ojú rere Ọlọ́run, bó fẹ́ rí ojú rere Ọlọ́run, bó fẹ́ rí àánú Ọlọ́run gbà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba lórí ayé mi. That power that reigns over your life. Olúwa, gba ọmọ mi lónìí lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba lórí ayé rẹ̀. Gbogbo ìjọba tó bá yàtọ̀ sí ìjọba Ọlọ́run kò lè fún yàn ní àlàáfíà. Every kingdom that is not of God can never bring peace and that joy. It's only the kingdom of God that can bring peace and joy in your life. Any kingdom that is not of God will never bring peace. Kò lè mú àlàáfíà yẹn wá, kò sì lè mú oore yẹn wá. Mẹ́kọ̀ọ́ wá porúkọ Jésù. Whatever thing that is reigning over your life, whatever kingdom that is ruling over your life, gbogbo tó ń ṣèjọba lórí ayé mi, ẹ porúkọ Jésù. Gbogbo tó ń ṣèjọba lórí ayé ọmọ mi, gbogbo tó ń ṣèjọba ní ìrìn àjò mi, Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ tó ṣèjọba lórí ayé mi. Whatever thing that is ruling over your life, gbogbo tó ṣe ìjọba nínú ilé rẹ, gbogbo tó ṣe ìjọba nínú ayé ọmọ rẹ, gbogbo tó ṣe ìjọba nínú ìrìn àjò rẹ, ẹ pé orúkọ gbogbo tó ń ṣe ìjọba yẹn, ẹ sọ fún Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ayé mi, lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ayé ọmọ rẹ, lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí iṣẹ́ rẹ. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbọ́ lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba yẹn, lọ́wọ́ ohunkóhun tí ń ṣe ìjọba yẹn, lọ́wọ́ ipákípá tí ń ṣe ìjọba yẹn, lọ́wọ́ ètekéte tí ń ṣe ìjọba yẹn lórí ayé wa. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pà nípa tágbára. Olúwa, gbà mí lọ́wọ́ agbára èyí tí ń ṣe ìjọba lórí ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ohun tí ń ṣèjọba lórí ayé mi. That voice that is reigning over your life, that is reigning over your family, ask God to deliver you from that power. Lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ayé mi. Ọlọ́run, lanu kó gbàgbà. Ó dá kí Ọlọ́run kó gbà ó. Ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ayé rẹ, ẹ pé Jésù sẹ́ látẹ́rí àmàkádàbà. Lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ilé mi, ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ayé ọmọ mi, lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí iṣẹ́ mi, ẹ pé Jésù sẹ́. Olúwa, gbà mí lónìí lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba lórí ayé mi, lórí ilé mi. Orúkọ Jésù. Lọ́wọ́ ohunkóhun tí ń ṣe ìjọba yẹn, lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba yẹn tó fẹ́ kí o rọ́mọ bí, that don't want you to have your child, that don't want you to be fruitful, that is robbing me, robbing my blessing. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba lórí ayé mi. Orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì gbà ọ́. Orúkọ Jésù sẹ́. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń ṣèjọba lórí ayé mi. Orúkọ Jésù. Kọ́lọ́run kó gbà ọ́. Kọ́lọ́run kó gbà ọ́. Kọ́lọ́run kó gbà ọ́. Kọ́lọ́run kó gbà ọ́. Kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba yẹn, lọ́wọ́ agbára tí ń ṣe ìjọba yẹn lórí ilé rẹ sẹ́, lórí ayé ọ̀rẹ́. Pray that power that is reigning over your life, that is ruling over your life, in the name of Jesus. In Jesus' name we pray. Say, "Daddy, deliver my life where I am now." Olúwa, tú mi sílẹ̀ níbi tí mo wà yìí. The Bible told us in Psalm 137, he said, by the rivers of Babylon, he said, there we sat down, yea, we wept, and we remember Zion. He said, by the river of Babylon. Oníbẹ̀ làwọn jókòó sí, wọ́n sì ń sọkún bẹ̀. And when they remember where they are before, ìgbà tí wọ́n rántí ibi tí ayé wọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n rántí ibi tí ayé wọn wà báyìí. By the river, but they are not by the river before. Nǹkan kan gbé wọn débẹ̀. Ohun tó gbé ọ débi tó wà yẹn, whatever thing that they can that push you, that make you to be in that where you are today, God of heaven will set you free. Ohun tó gbé ọ débi tó wà yẹn, lórúkọ Jésù, ọ̀run yóò mú ìtúsílẹ̀ wá. The Lord will set forth the power to set you free. Ọ̀run yóò rán ọ̀rọ̀ rẹ̀ jáde láti tú ọ sílẹ̀. Ọ̀run yóò rán ọ̀rọ̀. The Lord will release his word to set you free.
The Lord will release his power. Ọlọ́run yóò rán agbára rẹ̀ jáde láti tú ẹ sílẹ̀. Ọlọ́run yóò rán ìṣẹ́gun rẹ̀ jáde láti tú ẹ sílẹ̀. Impatoria ó porúkọ Jésù. Where I am now, Father, let me come out of it. You know where you are. Okú mọ̀bí tó wà. In the name of Jesus, lift your voice and begin to pray. Father, let me come out of where I am. Olúwa, jẹ́ kí n jáde níbi tí mo wà sẹ́. Somebody pray. Olúwa, mú mi jáde, mú ìpín mi jáde níbi tí ìpín mi wà láyé. In the name of Jesus. Olúwa, mú ọmọ mi jáde níbi tí ọmọ mi wà. Ẹ pe orúkọ Jésù. Bàdélé ananama sande yaba. Orúkọ Jésù dáadáa. That your life should come out of where you are. Olúwa, mú mi jáde níbi tí mo wà lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Ask the Lord to set you free where you are. Olúwa, mú mi jáde níbi tí mo wà lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer. Orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó mú wa jáde níbi tó wà. Agbára jíǹde, mú mi jáde. Orúkọ Jésù. Agbára jíǹde, mú mi jáde. Agbára jíǹde, mú mi jáde níbi tí mo wà yóò. Orúkọ Jésù, where you are. In the name of Jesus. In that position of where you are. Níbi tó wà tọmọtọmọ yẹn. In that ibi tó jókòó sí. Ìka owó àǹtàyà bàbá. Ask the Lord, let me come out. Olúwa, mú iṣẹ́ mi jáde. Olúwa, mú ilé mi jáde. Orúkọ Jésù dáadáa. Ask the Lord to come out of where you are. Ask the Lord to come out of where you are. Orúkọ Jésù sẹ́. Olúwa, mú mi jáde níbi tí mo wà yìí. Agbára jíǹde, mú mi jáde. Agbára jíǹde, mú mi jáde. Somebody pray that prayer. That the power of God to set you free of where you are. Agbára jíǹde, mú mi jáde ní ipò tí mo wà láyé yìí. Ní orúkọ Jésù. Where I am, O God. Tell the Lord you must come out. Your life, your dream must come out. Ó dá kí ayé rẹ kó jáde. Ó dá kí ayé ọmọ rẹ kó jáde ní ipò tó wà láyé yẹn. Orúkọ Jésù. Ogun ọ̀run, ẹ mú mi jáde ní ipò tí mo wà láyé yìí o. Orúkọ Jésù. I want to be free. I want to be delivered. Mo fẹ́ bọ́. Orúkọ Jésù. Mo fẹ́ gba ìtúsílẹ̀ ní ipò tí mo wà yìí. Somebody pray. Orúkọ Jésù. Father, I want to be free. I want to be delivered. Orúkọ Jésù mi tó mọ̀. Olúwa, mú mi jáde. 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 Orúkọ Jésù sẹ́. That you want to come out of where you are. O fẹ́ jáde mẹ́. O fẹ́ bọ́ níbi tó wà yẹn. O fẹ́ gba ìtúsílẹ̀ níbi tó wà yẹn. Orúkọ Jésù. Mo fẹ́ bọ́ sẹ́. I want to come out in Jesus' name. We pray. Say, Lord, he said, when we remember Zion, why are they remember Zion? Because Zion is a beautiful place, is a glorious place for them before. When they remember where they are before, but rántí ibi tán wà, and they look at their life, wọ́n sì wo ibi tán wà yìí, then they realize that that never fit. Kò í ṣe ohun tó yẹ. Tell Lord, this did not fit me, O God. Olúwa, eléyìí ò tọ́ sí mi. Failure, barrenness is not my portion. In this prayer, as I seek your face, nínú àdúrà mi gbójú mi sókè sí ọ. Let me come out of where I am. Olúwa, mú mi jáde níbi tí mo wà. Olúwa, mú ayé mi jáde níbi tí mo wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lado daga daga daba. Losonto rabagaba. Batongo rozukotoyaba. Batongo rabakayaba. Lenteke rabakayaba. Rapantoria makosontoyabo. Orúkọ Jésù sẹ́. Lenteke rebatiabo. Mateke rabateyaba. Lasontoyaba. Lamprendo sikeyabo. Mateke rabagabo. Masontoriamakayaba. Lesentekerebo. Mú mi jáde. Óyá, óyá, óyá. Mú mi jáde. Orúkọ Jésù. Mú mi jáde. Orúkọ Jésù. Mú mi jáde. As long as you want to come out of where you are. You want to come out of where you are. You want to come out of where you are. Ó fẹ́ jáde bí tó wà. Orúkọ Jésù sẹ́. Ó fẹ́ jáde bí tó wà. I want to come out. I want my life to come out in this position of delay and failure. In the name of Jesus. Nínú àdúrà, as I seek my face, as I seek your face, Father, Lord God of heaven, begin to set me free. Olúwa Ọlọ́run alààyè, bẹ̀rẹ̀ sí tú mi sílẹ̀.
Olúwa Ọlọ́run alààyè, bẹ̀rẹ̀ sí tú ayé mi sílẹ̀. Olúwa Ọlọ́run alààyè, bẹ̀rẹ̀ sí tú ilé mi sílẹ̀. Somebody pray that Lord God of heaven begin to set you free. That Lord God of heaven begin to deliver you. That Lord God of heaven begin to release you of where you are in the name of Jesus. Of that position, open your heart and pray. Orúkọ Jésù dáadáa pé níbi tó wà yóò fẹ́ bọ́ bẹ́ẹ̀. I want to come out of my position right now. Mo fẹ́ bọ́ nínú ipò àrọ́mọbí o. I want to come out of it. I want my life to come out in the name of Jesus. I want to come out. Somebody pray. In Jesus' name we pray. Now people begin to ask them again. Àwọn èèyàn wá ń bè lọ́wọ́. He said, "For they that carry us away." Àwọn ọ̀tá tó tún jẹ wọ́n yà. Now asking them, for they that carried us away captive required us a song. Look at it. What a double, double shame. Àwọn tó ń jẹ wọ́n níyà, wọ́n sọ pé òkè ẹwà ẹwà akọ. Now begin to sing for us. I don't know where you are, but today power of God will set you free in the name of Jesus. Agbára Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Tell Lord, from those that is troubling your life and also require your life to sing a shameful song. Today, let my life be delivered. He said, they that carried us away into captivities, into captive, also require them to sing a song. Àwọn tó fi wọ́n sínú ìgbèkùn, ó tún wá ń béèrè lọ́wọ́ wọn pé kan tó kọrin yẹ̀yẹ́ nìyẹn. Take away the reproach, O God. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò. That reproach in my life. Ẹ̀gàn inú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. My Father, my God, take away that reproach. Somebody pray that prayer. Ó bá gbàdúrà yẹn. That Lord should take away that reproach away from you. Orúkọ Jésù. Ó yá, take away that reproach. La panda ya baba. Somebody pray. Ask the Lord to take away that reproach. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò. La pelia masande yàwó. Take away that reproach. Ẹ̀gàn yẹn mú kúrò. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Mo wojú rẹ̀. Bàbá, bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Lift your voice and pray to God. Lord, take away my reproach. Olúwa, mú ẹ̀gàn mi kúrò.
Took them to captivity. Go those that hold them captive. Àwọn tó tún dè wọ́n, wọ́n tún wá ń béèrè orin lọ́wọ́ wọn. Bóyá wá kọrin, is that not a reproach? Olúwa, take away my reproach. Mú ẹ̀gàn mi kúrò. Ó yá, ó yá, ọmọ náà lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Makanda deria nananda lababa. Lẹ́ndẹ̀rẹ̀bọ̀ ṣóńtóyàbá. Orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Somebody pray that Lord God of heaven will take away your reproach. Somebody open your heart to pray. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Take away my reproach. Father, in the name of Jesus. Gbogbo ẹ̀gàn mi pátápátápátá. Yanda yando yanda ya. Enderi enderi mesinde yabo. Orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Father, take away my reproach. Somebody pray that prayer. Lazuto boro sonto yabo. Lenteria makondo rima andaya. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Somebody pray that Lord God of heaven will take away your reproach. Ẹ̀gàn mi pátápátá. In the name of Jesus. Jehovah God, take away my reproach. Maziko toria makaba. Gbogbo ẹ̀gàn, aṣọ ẹ̀gàn mi. Gbogbo aṣọ ìyà mi. Every garment of reproach in my life. Somebody pray that Lord God of heaven will take it away. Mú aṣọ ẹ̀gàn mi kúrò. Mú ìbànújẹ́ mi dópin. Somebody pray nínú àdúrà yìí, bàbá, ní orúkọ Jésù. Mú aṣọ ẹ̀gàn mi kúrò. Mú ìbànújẹ́ mi kúrò. Orúkọ Jésù dáadáa. Lè ṣàǹtàríànà máa yá dá bàbá bàbá. Lè zẹ̀ǹkóntóríàbà máa zunto kórìbáyà lè sonto yàgàbà. Somebody pray over your children. Pray over your life. Pray over your family. Gbàdúrà lórí àwọn ọmọ rẹ. Gbàdúrà nínú àdúrà as you seek the face of God today. Màtá ó dà kí àánú kó ṣẹlẹ̀. As you seek the face of God today. Ó dà kí ọ̀nà rẹ kó là. As you seek the face of God today. Ó dà kí ilẹ̀kùn kó ṣí fún ọ. As you seek the face of God today. In the name of Jesus. Ó dà kí gbórí rẹ sókè. In Jesus' name we pray. And he told them, and they waited for us to, and they required us for us to sing. Wọ́n pè lọ́wọ́ kankan ni. And we reply, how shall we sing the song of the Lord in a strange land? Ní ilẹ̀ àjòjì. When you're in a strange land, there is no movement, there is no success. Tí èèyàn bá ti wà ní ìrìn ilẹ̀ àjòjì, kò sí ògo, kò sí ìyanu. Now, what has to happen now? You must come out of that strange land. It's a strange land for a child of God to be a barren person. It's in a strange land. Ilẹ̀ àjòjì ni. A child of God, where you have put your feet in that land, God has made a promise that He's going to take the place for you. Ọlọ́run ti ṣèlérí pé òun á gbàbẹ̀ fún wa ní ìní ni. Mo fẹ́ wá porúkọ Jésù ní ilẹ̀ àjòjì, in a strange land that I find my life. Èyí tí mo bá ayé mi. In a strange land that I find my dream. Èyí tí mo bá ọ̀nà mi. In a strange land that I find my glory. Èyí tí mo bá ògo mi. I want to begin to lift your voice and begin to pray. Everlasting Father, in your power, bring me out of a strange land. Ní ilẹ̀ àjòjì, èyí tí ayé mi wà. Ní ilẹ̀ àjòjì nínú àdúrà yìí. Ilẹ̀ àjòjì ní kéèyàn má láṣeyọrí o. That place of no glory, of no success. Tell the Lord of Ekaba, ilẹ̀ àjòjì, in that strange land. He said, how can we sing the song of the Lord in a strange land? Báwa ṣe kọ Olúwa ní ilẹ̀ àjòjì. Èmi ò mọ táyé rẹ̀ ń kọ. Orúkọ Jésù. But you can tell the Lord, your life must come out of that strange land. Ó dá kí ayé rẹ̀ kó fi ilẹ̀ àjòjì lẹ̀ ní orúkọ Jésù. Ìwọ ayé mi kó ní ilẹ̀ àjòjì. Ó yẹ ọyá in that strange land nínú àdúrà yìí, in that strange land, in that dream, lójú àlá yẹn, lójú ìran yẹn, nínú ayé ọmọ yẹn, in that life of your husband, in that life of your wife, pray and talk to God. Olúwa, mú mi kúrò ní ilẹ̀ àjòjì. Ọlọ́run lánàá gbàdúrà in that strange land. Ọlọ́run, jẹ́ kí ayé mi kúrò ńbẹ̀, ayé mi jáde in a strange land.
Ayé ọmọ mi jáde. In that strange land. Olúwa, mú mi jáde. Orúkọ Jésù dáadáa. Let me come out of a strange land. Ọlọ́run, lanu kó orúkọ Jésù. Let my dream come out of a strange land. Let my marriage come out of a strange land. Ayé mi kó kò ní ìrìn ilẹ̀ àjòjì, ilẹ̀ àjòjì, ní orúkọ Jésù. Somebody in that strange land of failure, ask Lord your life to come out. Ó kọ kúrò ń bẹ̀. You must come out of where you are. Níbi tó wà yẹn, kọ́ Ọlọ́run kó mú ọ jáde. Níbi tí ayé rẹ wà yẹn, kọ́ Ọlọ́run kó mú ayé rẹ jáde bẹ̀. Let your life come out of a strange land. Let your dream come out of a strange land. Let your wife come out of a strange land. Let your blessing come out of a strange land. Ó nà kí ayé rẹ kó kúrò ní ilẹ̀ àjèjì, ní ilẹ̀ àjèjì. Ìwọ ayé mi jáde. Ìwọ ayé ọmọ mi jáde. Ìwọ orí mi jáde. Ìwọ ilé mi jáde ní ilẹ̀ àjèjì. Ai Messiah. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà. Somebody pray. Gbogbo ohun tí ọ̀tá ń gbé pamọ́ fún mi, Olúwa, gbà wá. I'm talking to somebody right now. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní gbogbo ohun tí ọ̀tá ń gbé pamọ́ fún ayé mi, that they are hiding from you. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá máa ń gbére pamọ́ fún. They are hiding that blessing from you. Gbogbo tí ọ̀tá ń gbé, gbogbo eré mi tí ọ̀tá ń gbé pamọ́ fún mi, Olúwa, gbà fún mi. Ire ayé mi tí ọ̀tá ń gbé pamọ́ fún mi, that blessing, ire ayé àwọn ọmọ mi tí ọ̀tá ń gbé pamọ́ yẹn, Olúwa, gbà jáde. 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 Ó yá, ó yá, ó yá, màmá ládó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ire ayé mi tí ọ̀tá ń gbé pamọ́ fún mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà jáde. Làbàdàdà bàbàbà lè ṣògo dágàdàgàdà. Orúkọ Jésù. Ire ayé ọmọ mi tí ọ̀tá ń gbé pamọ́ fún, ní orúkọ Jésù, Olúwa, gbà jáde. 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 Orúkọ Jésù. Ire ayé mi tí ọ̀tá gbé pamọ́ fún mi, that they are hiding from you. Ní kabarosa, ire ayé ẹ̀ tí ọ̀tá fẹ́, táyé ò fẹ́ kó rí, ògo táyé ò fẹ́ kó rí yẹn, Olúwa, gbà jáde. Ògo tí ayé ò fẹ́ ká ayé ọmọ mi rí, Olúwa, gbà jáde. Ògo tí àjẹ́ tí àtọ̀tà fẹ́ ní kàdóyà, that glory èyí tó fẹ́ kó rí ìrìn àjò yẹn, Olúwa, that is hiding from you, in the name of Jesus. Tó kapateliaba, ask Lord to collect it and give it back to you. Olúwa, gbà jáde kó fún mi. Olúwa, gbà jáde kó fún mi. Ire mi tí ọ̀tá gbé pamọ́ fún mi, èyí tí ò fẹ́ kí n rí, Olúwa, gbà jáde kó fún mi. Orúkọ Jésù. Olúwa, gbà jáde. Ire ayé mi tí ọ̀tá gbé pamọ́ fún mi, èyí tí ò fẹ́ kí n dé, in the name of Jesus. Olúwa, mú mi lọ bẹ́ẹ̀. Somebody pray. That blessing that enemy is hiding in the rabababa from you tonight. Open your heart and pray that Lord should take you there. That Lord should give you that blessing, give you that glory, give you that blessing. Ire ayé mi tí ọ̀tá gbé pamọ́ fún mi. Orúkọ Jésù. Olúwa, gbà fún mi. Olúwa, gbà. Olúwa, gbà. Olúwa, gbà. Ire ayé ọmọ mi rí ìrìn àjò ẹ tí ọ̀tá ń gbé pamọ́ fún wa. Ẹ pé orúkọ Jésù. Gbà jáde. Ògo mi tí ọ̀tá ń gbé pamọ́ fún mi. In the name of Jesus. Ikabayabagaba. Reposotoyaba. Rapasotoyabo. Lapanderebugaba. In the name of Jesus. The blessing that enemy is hiding from you, hiding from your life, hiding from your children. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà jáde. Ẹ gbà jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Father, let me see a great reply of my prayer today. As you seek the face of God, Olúwa, jẹ́ kí n rí èsì àdúrà mi lónìí. Let me see a great reply of my prayer, of my request. Olúwa, jẹ́ kí n rí èsì àdúrà ẹ̀bẹ̀ mi. Ní orúkọ is a great that is good for your life to see a great reply of a request that the enemy to be put to shame. Olúwa, jẹ́ kí n rí èsì ẹ̀bẹ̀ mi nínú àdúrà yìí. Olúwa, jẹ́ kí n rí èsì ìyanu. Ọyọ́ ọyọ́ lánàá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbára. Let there be a great reply of this prayer as your people seek your face. Tí àwọn èèyàn ṣe wojú rẹ̀.
As they call upon you, let them see a great reply of your request, of their request. Ní ìbẹ̀rẹ̀ ní of their request, of their open doors, in the name of Jesus, of their glory, a great reply in the name of Jesus. A great reply, a great reply in their life, nínú ayé wọn lónìí, ní orúkọ Jésù. A great reply in their home, in the name of Jesus. In Patoyama, in Jesus' name we pray. I release a word of God over somebody and you say amen. The Lord will elevate you. Ọlọ́run yóò gbé ọ sókè. Ṣàmì dáadáa. Say that amen. Olú Ọlọ́run alààyè yóò gbé ọ sókè. Ṣàmì dáadáa. Ọlọ́run Ísírẹ́lì yóò gbé ọ sókè. The Lord will elevate you. The Lord will elevate you in the name of Jesus. Your cup will run over. Ago rẹ yóò kún àkúnwá sílẹ̀. Your cup, you run it over. Yóò kún àkúnwá sílẹ̀. In the name of Jesus. In the name of Jesus. The Lord will elevate you. I cover every children. Gbogbo gbogbo. Ààbò Jésù kò dájú lórí wọn. In Jesus' name, our Lord we pray. Psalm 138, verse 8. It told us, he said, "The Lord will perfect that which concerns me. The mercy of the Lord endureth forever. For forsake not the works of thy own hand." Ọlọ́run yóò ṣe àṣepé ohun tó jẹ́ tèmi. The Lord will perfect things that concerns you. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Olúwa ṣàṣepé oore rẹ̀ nínú ayé mi. Perfect things nínú àdúrà yìí. As you seek the face of God, there must be a great result in your life. Wọ́n lọ kí ayé rẹ kó ní èsì. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ṣàṣepé ìyanu rẹ nínú ayé mi. Ìwọ ọ̀nà tó dí la. Ìwọ ọ̀nà tí ayé dá dúró la. Ìwọ ọ̀nà tí ògo tí ayé fà sẹ́yìn. Open now. Somebody pray. Ẹ lanu ẹ gbàdúrà. Orúkọ Jésù. Agbára jíǹde o. Làdélé àmàkópa. Ṣàṣepé oore rẹ nínú ayé mi. Ṣàṣepé oore rẹ nínú ilé mi. Somebody pray. He said the Lord will perfect things that concerns you. Pé ó dàn kí Ọlọ́run kó ṣe àṣepé oore nínú ayé rẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bàtí kòndàndà yídà pọ́npọ́rọ́síà. Làtó berande inda yunda brandosia. Bí orúkọ Jésù, Olúwa ṣàṣepé, Olúwa ṣàṣepé, Olúwa ṣàṣepé ìyanu, Olúwa ṣàṣepé ògo, Olúwa ṣàṣepé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Somebody pray. Olúwa mú mi lọ sí ilẹ̀ ìlérí mi. Take me to my fulfilled land. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa mú mi lọ sí ilẹ̀ ìlérí mi. Sọ jáde. Say it out of your mouth. Ní kíákíá. Olúwa mú mi lọ sí ilẹ̀ ìlérí mi. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa mú mi lọ sí ilẹ̀ ìlérí mi. Somebody pray that Lord should take you there. Somebody, the Lord should take you there where He has promised you. In the name of Jesus. Ilẹ̀ ìlérí mi, mú mi lọ bẹ̀. Tell the Lord must perfect you to take you there. Ó nà kí Ọlọ́run yóò ṣàṣepé yẹn o láti mú ọ lọ bẹ̀. Olúwa ṣàṣepé láti mú mi lọ sí ilẹ̀ ìlérí mi. Bàbá tó gbà nígbà tágbára ṣàṣepé láti mú àwọn èèyàn lọ sí ilẹ̀ ìlérí wọn. Ní orúkọ Jésù. Ọba tó gbà ọba tó tell the Lord to perfect it, to take you there where He has promised your life, where He has promised your children. As you seek the face of God today, as you call upon the Lord, Olúwa ṣàṣepé yẹn, Olúwa ṣàṣepé yẹn, kó mú mi lọ síbi ilẹ̀ ìlérí mi. Olúwa ṣàṣepé ládàdàdàyàbà lẹ́kọ̀ọ́kọ́ tẹ́kẹ̀yàbà lẹ́sẹ̀kẹ́ntẹ́rẹ́wọ̀ bàgàdó borosagaba ládẹ́kẹ́rabàgàbà. Ṣàṣepé bàbá, ṣàṣepé ìyanu yẹn, ṣàṣepé ògo yẹn, ṣàṣepé ẹwà yẹn. Ó yá, màmá, lanu gbàdúrà. Orúkọ Jésù, agbára jíǹde o. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ṣàṣepé ìyanu nínú ayé mi, kó mú ẹyẹ ìlérí yẹn, kó mú ẹ lọ bẹ̀. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Now tell the Lord, Daddy, I look unto you. Let this happen. Begin to make your request known to God. Bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́. Ask the Lord for what you need as you seek the face of God. Bó o ṣe yọ ìní sọ́tọ̀ láti seek the face of the Lord.
Orúkọ Jésù pé Ọlọ́run, this I know what you need. Even if I'm saying something else to you, ẹ mọ tẹ́ ẹ̀ ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. You know that very thing. Even though God can do beyond, kọ́lọ́run kó ṣe ju ohun tó ń béèrè lọ. That's my prayer. No matter what you need, the Lord God of heaven do beyond your request. Pé kí Ọlọ́run kó ṣe ohun tẹ́ ẹ̀ ń béèrè lọ. Ọlọ́run Israẹli down. Open your mouth and begin to pray. That Lord should wipe away your tears. The Lord should wipe away your tears. The Lord will wipe away your tears. In the name of Jesus, pray. In Tayabataye, pray, pray. The Lord should wipe away your tears. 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 Somebody pray. The Lord should wipe away your tears. Orúkọ Jésù. Kọ́lọ́run kó nu omijé ẹ nù. Kọ́lọ́run kó nu omijé rẹ nù. Kọ́lọ́run kó nu omijé rẹ nù. The Lord should wipe away your tears. My Father, wipe away my tears. My Father, wipe away our tears. Open your mouth and pray. This is where you want God to do. Ibi mo fẹ́ kó ti gbà yọ sáàyè àwọn èèyàn yìí. Remember, this is a new month. God must complete that thing in your life. Ó dẹ́ kó fi ayọ̀ rẹ́rìn jáde ní oṣù. You must come out of this month victoriously. That you will not be a victim in the name of Jesus. Make your request known to God. Ask the Lord to do it. Bèrè Ọlọ́run kọ́lọ́run kó parí rẹ̀. Bèrè Ọlọ́run kó ṣàṣepé yẹn. Bèrè Ọlọ́run kó ṣàṣetán oore yẹn. Nínú ayé rẹ ni. Nínú ayé ọmọ rẹ ni. Nínú ọ̀nà rẹ ni. Ṣàṣepé oore. Ṣàṣepé oore. Ṣàṣepé oore. Ṣàṣepé ìyanu yẹn. Borúkọ Jésù. Látẹ́rì àmàkádà. Lòsóńtóríàmà. Bàdóríàmà kúndàyàbò. Olúwa ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́run kó dá yín lóhùn. In Jesus' name, our Lord, we pray. My Lord and my God, Ọlọ́run tó pọ̀ ní pátágbára. We have called upon you tonight. Àti képe òní àṣálẹ́ yìí. Bẹ́ẹ̀ kó wá dá àwọn àyàn lóhùn níbi ìyanu ńlá. As they look unto you, as they seek your face, O God. Lord, remember them. Lord, open the doors for them. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí. Gbogbo àwọn tó gbójú sókè sí ọ. Gbogbo àwọn tó wọ̀ ọ́nú àdúrà yìí. Olúwa dá wọn lóhùn. Ilẹ̀kùn oore kó ṣí. Ilẹ̀kùn àánú kó ṣí. Ilẹ̀kùn ìbùkún kó ṣí. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí. Ògo Olúwa kó tàn lára rẹ̀. Ògo Olúwa kó tàn lára rẹ̀. Ògo Olúwa kó tàn ní ayé. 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 Ògo Olúwa kó bú jáde. Ẹ wo Olódùmarè kó farahàn. Kó ojú má ṣe tì yín o. All that look unto God in this prayer. Gbogbo àwọn tó gbójú wọn sókè ní àdúrà yìí. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ẹ lọ rà àánú gbà. Ẹ lọ rà àánú gbà. Let your doors open. Àdúrà yìí kó gbà fún yín. You will not seek the Lord in vain. The Lord will open the doors before you in the name of Jesus. To everyone trusting God for the fruit of the womb, Ọlọ́run kó ṣí ilẹ̀kùn ní orúkọ Jésù kí ẹ lọ bí wẹ̀rẹ̀. All what you need to have a child in life, let God give to you. Gbogbo tẹ nílò láti bímọ, kọ́lọ́run kó fi fún yín ní orúkọ Jésù. Àní sunkún. Ààbò Jésù kò dájú. Lord, we have prayed. We have seek your face. Àti ké pè ọ́. Olúwa dáhùn. Lord, answer to their request. Answer in every areas they have made their request known to you. Gbogbo ọ̀nà láti gbé ọ̀sọ̀ bàbá. Ṣe àánú ayé àwọn èèyàn yìí. Kójú má ṣe tì wọ́n o. Kí ayé má ṣe bí ọ̀wọ́ o. Kí ọ̀tá má ṣe béèrè pé Ọlọ́run tàwọn eléyìí dà. In the name of Jesus. Do it quickly. Answer to every request. And your name alone will be glorified. In Jesus' name, our Lord, our King, we pray. Amen. Mi gbọ́. Amen. Amen. That water is covered. Let it bring healing. In the name of Jesus. In Jesus' name, we pray. Amen. But just put in mind that the prayer by next week, Tuesday, also, we continue our prayer. I know the Lord Jehovah God will do great things in our life, and also in the morning, the Lord Jehovah God will answer you and do great things in your life. As you seek the face of the Lord, the Lord will respond in this month. Ọlọ́run yóò dá ọ lóhùn nínú oṣù yìí. Nínú àdúrà eléyìí, Ọlọ́run yóò dá ayé yóò ní èsì ńlá. Ayé yóò ní èsì ńlá. Ọlọ́run yóò ṣàánú fún yín. Ojú ò ní tì yín o. Ẹ lọ lórí ọ̀fẹ́ Ọlọ́run. Go in the grace of God and return with a great testimony. It shall be well with you. So shall it be in Jesus' name. Our Lord, we pray. Amen. See you later on. God bless you. Bye bye. Bye bye, everyone. Bye bye. God bless you. Bye bye.